Ǹjẹ́ yín náà ti rí ìdí tí àwọn èèyàn fi ń pe Ìyá Rainbow ní Sweet 16 lọ́wọ́lọ́wọ́ báyìí o? Moment tí ń jó wọlé tó lórin sọ wípé ó yá kó gbé body rẹ̀. Èyí lọ́pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ rí o, tó sì ń sọ pé tọ́ Ìyá Rainbow ò fẹ́ dàgbà mọ́ o níbi ọjọ́ ìbí rẹ̀ tó sì ṣe ayẹyẹ 60 years on stage pẹ̀lú rẹ̀ nílùú Canada. Èèyàn ṣé ní títọ́wọ́ ni ká sọ ni, àwọn èèyàn mọ̀ fi owó dọ́là yẹ ìyá yìí sí débi wípé inú rẹ̀ dùn gidigidi, tí omi sì ń bọ́ lójú rẹ̀ pòròpòrò wípé ṣé èmi ni àwọn èèyàn nífẹ̀ẹ́ tí wọ́n sì fẹ́ràn tó tó báyìí. Ó nà án owó dọ́là lẹ́rìí tí wọ́n fi ń mọ̀yà lórí lọ́tún lọ́sì, tí gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀, gbajúgbajà àwọn òṣèré ilẹ̀ wa pátápátá, tí wọ́n sì fly lọ sórílẹ̀‐èdè Canada láti yẹ ìyá yìí sí o pẹ̀lú ayẹyẹ birthday rẹ̀ àti 60 years on stage. Ká sì mọ́ parọ́, ẹ wò ó, ó yẹ Ìyá Rainbow, kò sì yẹ ẹ́ lẹ́ o. Gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ pátápátá ni wọ́n tara ṣàṣà. Ẹ wò ó, Madam Sajẹ rí yìí kò gbẹ́yìn bẹ́ẹ̀ o, bó ṣe ń gba wájú ló ń gbẹ̀yìn, tínú rẹ̀ sì ń dùn, tí ń fò, tó ń bẹ́ sọ́tún, tó ń bẹ́ sósì látàrí ọjọ́ ìbí Ìyá Rainbow yìí náà mọ̀ ni. Àwọn òṣèré lẹ́wà ò gbẹ́yìn bẹ́ẹ̀ o, tí gbogbo wọn sì tú yáyá, tí wọ́n tú yàyà, tí wọ́n sì lọ yẹ ìyá yìí sí lórílẹ̀‐èdè Canada náà la wà, níbi tí wọ́n ti ń yẹ Ìyá Rainbow sí lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ o àti 60 years on stage tí Ìyá Rainbow ń ṣe lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè Canada o. Bàbá sì ní kúrọ́, ènìyàn dáadáa ní Ìyá Rainbow, torí tẹ̀ bá bí wọ́n ṣe gbárùkù tí ìyá yìí, ó kọjá àfẹnusọ. Làwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ nípa dáadáa èyí tí ìyá yìí ti gbé ṣe látìgbà tó ti wà ní film industry, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì fẹ́ràn rẹ̀ dunjúdunjú mọ̀ ni. Kódà Madam Sajẹ ní òun ò lè fi sílẹ̀ ní ìgbà kọ̀ọ̀kan torí ènìyàn dáadáa ni Ìyá Rainbow. Látìgbà tóun ti mọ̀ báyìí kò banújẹ́ rí, bẹ́ẹ̀ sì ni dáadáa rẹ̀ ní film industry ó pé, ó sì pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó yí ká o. Bí àwọn èèyàn sì sọ wípé Ìyá Rainbow jẹ́ akíkanjú obìnrin lẹ́nu iṣẹ́, ẹni tí kìí fi iṣẹ́ ṣeré, tó sì jáfáfá nínú iṣẹ́ òṣèré yìí tó yàn láàyò. Kódà kìí ṣèmẹ́lẹ̀ látìgbà tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, tó já sí wípé ó fi iṣẹ́ yìí gan lé ọ̀kan lára àwọn ọmọ bíbí inú rẹ̀ ètò wà nílùú UK, ó fi lé e lọ́wọ́ o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ń gbé ìyá iṣẹ́ àwọn àdúrà ńláńláńlá báyìí wípé tọ́ ó ti ń dára fún yín, ẹ ò ní jábọ́ o lókè téńté tí ẹ wà. Ìyá Rainbow, ayé yín kò ní yẹ̀lẹ́ o. Gbogbo àwọn olólùfẹ́ Ìyá Rainbow ló ti bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn àdúrà ńláńláńlá farabìnrin yìí báyìí o.